Ẹjọ́ torí tọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ yín ni, ẹ̀yin oníṣẹ̀ṣe, ojú ò ní tì yín, ẹ̀ ní sí ẹ̀sìn ṣe o. Kò dáa kí àwọn wáyé kéèyàn kú kó kàn lọ kú tú ẹ́. Nǹkan tó jẹ́ kí wọ́n bẹ̀bẹ̀ ni mo mọ̀ wípé mo hurt yín gan, mo dẹ̀ mọ̀ pé mo da ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yín, mo jáṣẹ́ yín, I know. Mo mọ̀ pé gbogbo rọ́ tẹ̀ ń pa fáwọn èèyàn, mo mọ̀ pé mo ti tú lè rọ́, I know. But ẹ má fi yẹn ṣe, ẹ foríjì mi. Ọmọdé ò ní mọ̀ ẹ̀kọ́ jẹ kó mọ́ra lọ́wọ́, ẹ̀wọ̀ ẹgbà ẹ̀bẹ̀ mi rè. Ìbéèrè kan wà ní gbogbo bẹ́yìn náà ṣe sọ yẹn, èmi náà wá ronú sí i. Mo sun oorun 10 tí ọmọkùnrin máa ń sùn, máa wò pé gbogbo rọ́ táwọn aláṣìṣe yìí ń pa yìí tí mo dẹ̀ ti já ilé rọ́ wọn á tú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ lèmi lọ. Ibi tí mo lọ ń bẹ̀ gangan ni pé ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bíi pé ẹ̀sìn yẹn lẹ́yìn ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀sìn tẹ́ ń ṣe, tẹ́ ń pè lẹ́sìn yẹn, ẹ̀sìn gidi tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn tẹ́ ń pè lẹ́sìn. Ìbéèrè tí mo fẹ́ béèrè náà ni pé ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́hun, mo f'Olódùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹsẹ̀ Ifá wo, ẹsẹ̀ Ifá wo ló sọ̀rọ̀ tó wá sọ fún wa wípé Ọ̀rúnmìlà òjíṣẹ́ Olódùmarè tí wọ́n rán sílẹ̀ Yorùbá ni? Ẹsẹ̀ Ifá wo ló kílèmù ẹ̀ tí Elédùmarè ti sọ wípé Ọ̀rúnmìlà òjíṣẹ́ ni o tóun rán sí ilẹ̀ Yorùbá? Nǹkan báyìí dẹ̀ lòun fi rán. Kí ló fi rán? Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ. Tẹ́ ẹ bá rí yẹn wí, ẹ ń tan ara yé ni o, irọ́ lẹ̀ ń pa o. Definitely Ọ̀rúnmìlà ò exist nìyẹn o, fàbú ni ìtumọ̀ Ọ̀rúnmìlà o. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé Al-Qur'an, Ọlọ́run ọba àlekè ọlá tó sọ Qur'an kalẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni, revelation ni, tẹ́yìn náà dẹ́ mọ̀. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ọba sọ̀rọ̀ nínú Al-Qur'an, ó sọ̀rọ̀ nínú Al-Qur'an, ó ní ṣaharu Ramadan alladhi unzila fi al-Furqan. Ọlọ́run ní ẹ̀rí nínú oṣù Ramadan lòun sọ Al-Qur'an kalẹ̀ fún Ànábì. Ipe Qur'an ó bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ tí Jibrilu máa mú wá fún lẹ́yọ̀ kọ̀ọ̀kan tí ó máa wá kọ́ Ànábì. Ọlọ́run ní oṣù Ramadan ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, níbo ni Ifá l'Elédùmarè ti kílèmù yìí pé Ifá ọ̀rọ̀ òun Elédùmarè ni? Nítorí pé nǹkan tó jẹ́ kí n máa béèrè báyìí ni wípé nínú òtúrá méjì, àríbitán ni sọ wípé Olódùmarè rú ẹbọ ní ọ̀run, ó dẹ̀ tún rú ẹbọ ní ayé nítorí kí a bá lè rí ohun rere. Olódùmarè náà, ẹ jọ̀ọ́, irú ẹsẹ̀ fáyẹn ní ìsòtúrá méjì tó sọ pé Olódùmarè rú ẹbọ yẹn, ta ló rú sí? Definitely òun náà tó lọ́gàá kan tóun náà tún rú ẹbọ fún tí ó gbẹbọ lọ́wọ́ ẹ̀. Nínú ẹsẹ̀ fámi, a tún gbọ́ bí tán ti sọ wípé Ọ̀rúnmìlà lọ lè torí kó lè bá a rí ìdí Elédùmarè, ó torí ẹ̀ lọ gbẹ́bọ, ó dẹ̀ rí. Nínú ọ̀sá méjì, a tún rí wípé Olódùmarè ó wá sílé ayé, òun àti ilẹ̀ wọ́n jọ wá ń jà sí ẹ mọ́. Ẹ̀yin náà rí. So tó dẹ̀ ló jẹ́ kí n béèrè pé ká lè mọ̀ bóyá àwọn ọ̀rọ̀ tí ò bá làákàyè mu yìí látẹnu Olódùmarè ẹ̀yin aláṣìṣe ló ti wá. Ká lè mọ̀ bóyá bẹ́ẹ̀ ló ti wá, ká lè mọ̀ pé Olódùmarè titi yín máa ń jà sẹ́ mọ́, ká lè mọ̀ wípé Olódùmarè tí yín ó ṣe é rí kódò tó nídìí, tó fi wá di pé Ọ̀rúnmìlà fi ń rídìí Elédùmarè, ó rí hóhó rẹ̀. Ẹ jọ̀ọ́, Olódùmarè ẹ̀yin aláṣìṣe, òun náà tó ní problem débi pé ó tún rú ẹbọ. Tó fẹ́ bímọ ni, ìṣòro wo ló kojú ẹ̀ tó náà fi ń rú ẹbọ? Ẹ jọ̀ọ́, ìbéèrè yẹn náà ni pé ẹ bá mi dáhùn ẹ̀. Ẹsẹ̀ Ifá wo ló sọ fún wa wípé Ọ̀rúnmìlà òjíṣẹ́ Olódùmarè ni? Ibo lọ́lọ́run ti claim ẹ̀? Ibo l'Olódùmarè ti claim ẹ̀? Póun lòun rán níṣẹ́ sílẹ̀ Yorùbá. Iṣẹ́ báyìí dẹ̀ lòun fi rán. Ẹ jọ̀ọ́ bá wa mú yẹn wá. Ẹlẹ́ẹ̀kejì, Ifá, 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 ohun ẹnu Elédùmarè lẹ́ máa ń pè. Níbo l'Olódùmarè ti sọ pé ohun ẹnu òun ni Ifá? Ẹ máa gbọ́, ẹ máa kọ́, ẹ dẹ̀ máa tẹ̀lé gbogbo nǹkan tó wà nínú ẹ̀. Níbo ló ti sọ? Ẹ jọ̀ọ́, ìbéèrè mi nù o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá jáde.